Sí olólùfẹ́. Mo ronú títí nípa ìfẹ́ ayé, ominú kọ mí. Àṣé ká pọ̀ṣẹ̀ṣẹ̀ wojú rere ọmọ ẹ̀dá èèyàn kò pé kí wọ́n fẹ́ni dénú. Ó pẹ́ kí n tó mọ̀mọ̀ dájú pé olùfẹ́ òdodo kan ò sí láyé tó jolúwa alágbára mímọ́ tó dání. Ìran èèyàn tí á jẹ́ dòdò ìfẹ́ òdodo ọ̀hún gan ni gbogbo onígbàgbọ́ jinlẹ̀. Gbọ́ mi dáadáa, olùfẹ́ òdodo kan ò sí láyé tó fẹ́ ká ta wọ́n yọ. Ẹni tá a fẹ́ ta ńlá ń bọ̀ nífẹ̀ẹ́ táráyé fi ń gbáyé. Ní kété tí wọ́n bá pàdánù àkòrí ìfẹ́ tí wọ́n fi fẹ́ni ni wọ́n á gbéni jù sílẹ̀. Àbí sẹ́ni tó fẹ́ Olúwa bíi tàwọn áńgẹ́lì mímọ́ sì ń gbáyé bí? Ìran àwọn áńgẹ́lì wọn kì í kọ̀rọ̀ sólú lẹ́nu. Ìfẹ́ tó funfun kiniwin bí èjì òwúrọ̀ ni wọ́n fi ń bólúwa wọn gbé. Ǹjẹ́ èmi gan sì lè gbáyé kí n fàpẹẹrẹ ìwà rere bíi ti táńgẹ́lì lélẹ̀? Àbí sẹ́ni tó fẹ́ mi bí Olúwa alágbára mímọ́ tó dá mi ń bẹ? Mo mọ̀ dájú pé kò sí, nítorí pé tí mo bá kú tán, ariwo ẹnu lásán láráyé lè pa. Òun nìkan ni á gbé mi dìde lórí agbọ́nrin iṣẹ́ mi kí n wá ṣèṣirò ohun tí mo gbélé ayé ṣe, gẹ́gẹ́ bí Atid àti Rọ̀kíbù ṣe kọ̀wé rẹ̀ sílẹ̀. Gbọ́ mi dáadáa, ẹni tó ń bu erùpẹ̀ dí ọ̀gbun níwájú rẹ̀ tó fi ń tẹ gegele ló ń gbé ipasẹ̀ rẹ̀ lẹ́yìn ní kòtò fèrò tó ń bọ̀ lẹ́yìn pẹ́sẹ̀ ìyá ló ń wáyé. Tó bá bùṣe gàdà tó bùṣe gèdè, irú wọn gan ni wọ́n tún máa pàṣàmọ̀ ọ̀rọ̀ pé bójú bá ń pàkan ọ̀rẹ́, gbogbo apáta ńlẹ̀ jíjọ́ ń pa. Ìrẹ́ olólùfẹ́ mi ọ̀wọ́n, ṣé ìfẹ́ téyín fi ń bẹ́nu gbé ń lu ní sí mi ni? Àbí ìfẹ́ ìtànná ògo àgbàdo òjò tí a fológbó rẹ̀ sílẹ̀ lásìkò ẹ̀rùn? Mo fẹ́ kó mọ̀mọ́ dájú pé èmi kì í fìkórìíra sẹ̀san ìfẹ́, nítorí pé ẹni tó bá fẹ̀jẹ̀ sínú pètè ẹ̀rín ti jẹ́wọ́. Ó dá Akọ́láwọlé Olùkùmọ̀ lójú pé àwọn gangan làfòpiná tó sunra rẹ̀ jó rẹ̀wùrẹ̀wù.